Me, as I was eating it, my mother was looking at me. Ah, ìwọ. I was eating the food. Okay. When we got to the house, for every grain of rice that I ate, I collected one one slap. If you're here, you're proud of your mother, you love your mother so much, you feel she's the best. Put your hands together for her. Come on. You know, I love my mother so much for various reasons. She, first of all, the reasons is that my mother prays for me. She's always praying in the morning, afternoon, night, 24/7. My mother prays even when she's sleeping. You know those kind of mother, she's sleeping. You just wake up. Mommy, Oluwa ṣe, Oluwa ṣe, Jésù, Olúwa, Olúwa, Kí ló ṣẹlẹ̀? That's the kind of mom that I have. My mom is very sensitive. One day I was going to an event. You know how it is. I've been in Houston since last week, Tuesday. I've been waiting for NEPA to take light. You don't get? I've been waiting for NEPA to just take light. One time I was in Nigeria, I was supposed to go to an event, and the dry cleaner did not come on time. So NEPA just took it and said, ah, oh, mo ti laná ṣá. Ah, my mother just said, oh, ní laná lórúkọ Jésù, oh, ní laná lórúkọ Jésù. Olúwa, she started serious revival on my head just because of that small thing. And then you see, my mother is not those kind of women that when they're praying, they don't believe in all those executive swagger kind of prayer. You know, you're praying like, in the name of Jesus, Father, Lord, King of glory, as I set out today, that business that I'm hoping to get, Father, Lord, go do in the name of Jesus. Father, Lord, that big contract, 3 million naira, 3, 1 billion naira. My mother like 1 billion. The more the billions, the more you have to pray. My mother believes that prayer is like Olympics. The kingdom of God suffered violence, and violence taketh it by force. The kind of prayer point that my mother believes in is the kind that if you think you are okay and you enter the church, when you hear the first prayer point, you doubt yourself. When you hear ní báyìí, ó wà lẹ́nu rẹ̀. Ó pe Jésù Kristi ní ìgbà mẹ́ta bẹ́ẹ̀ ni ilé ìlú kọlù. Ó pe ẹ̀mí mímọ́ ògbò ní ìgbà kan bí ẹni ẹja bù lápàdé kan yẹ. Ó pe ẹ̀mí mímọ́ kárakára bẹ́ẹ̀ ni ilẹ̀kùn ọkọ̀ mú lọ́wọ́. Ó wà ní Olúwa ò sá mi láàké ìṣẹ́gun. Bàbá nà mí nípa Ṣàngó. Olúwa gún mi lọ́bẹ̀ iye. Jésù Kristi fún mi ní ìfọ̀tí ìṣẹ́gun. Wí bẹ́ẹ̀ àdúrà. Why you no go pray? You will pray by force, by fire. You know, and then the man of God was talking about the fact that we all love money. You see, I met one Igbo man one time that was praying in Alaba International. And then the Igbo man started like this. Please, you just say amen. In Jesus' name. In the mighty name of Jesus. Our Lord, the God, the King of glory, Lord of Lords, everlasting Father, the first, the last, the beginning and the end. Father, Lord, it is me, your son, open now, Ogbuefi 1 of shop 199 Alaba International, second floor, corner, please, down, down, left wing, inside there. In name Jesus, as I'm praying, Lord, big, big business in Jesus' name. Oh, Father, Lord, as he says, oh, Father, Lord, he hears a knock on his door. Oh, Father, Lord, come, come, come. As I was saying, in Jesus. Today, today, then he hears the knock loud and clear. Come, come, come. Nine, Jesus, please, pause, so let me attend to business. But you see, my mom does not stop her prayer for anything. My mother will never, you know those typical Yoruba women, when they have serious roots in all those kind of churches that we are talking about. Amen, somebody. My mother starts, you see, my mother has a way she prays. She has a preface, propaganda, acknowledgement, dedication, the main text of the prayer, if possibly blob, and then she will sign. And then you see topicalities and relevance when she's preaching. Amen, somebody. You hear my mother, she starts like this. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run mọ́, bí ó ti wà láti kọ́ ṣe, òun mẹ́rin sí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo, ayé àìnípẹ̀kun. Àmín. Olúwa Ọlọ́run alágbára. Olúwa Ọlọ́run máa mi ṣáàkì ṣe that. That one goes like 5 minutes. She has not started praying. She first dey hail God to clear the road. And then she continues. Ọlọ́run mi ọba ìyè. The NEPA takes the light. Poor my mother just, ah, Olúwa ṣáà gbà wá. Ṣé ìlú lélẹ̀ ṣá wọ́n tún múná lọ́jọ́ wo lọ́yìn múdé lóò ṣàṣàánú fún wa? Gbogbo jẹ́rìí láti repo sí gbogbo ẹ̀ Olúwa ṣàṣàánú wa. Ọlọ́run ọba àti ẹ̀mọ́ tí máa ń yìí wá ń ṣe báyìí ṣáà ní ya move sí Chelsea àbí Arsenal báyìí ká ti airport. Ọlọ́run ṣàṣàánú fún wa.
Àti ẹ̀mọ̀ wọn ní shut down, Amẹ́ríkà shut down, ọlọ́ ìlú mà ní wọ́n shut down, iná wà, omi wà. Nàìjíríà gan wọn tí shut down, àrómi àrínú àríkọ̀kọ́. Olúwa ṣàṣàánú wa, ọba iye wa gbọpẹ́ wa, Olúwa Ọlọ́run alágbára bàbá mẹ́wàá. And then my mother is a bread seller, yeah? So somebody comes to sell bread. Olúwa Ọlọ́run alágbára Jésù ọba ìjìnlẹ̀ fẹ́ àárọ̀ kùtùkùtù láwa yìí lọ. Bá mi ìmísí Ọlọ́run Olúwa ṣílẹ̀kùn ayọ̀. And somebody comes, afẹ́ra bẹ́ẹ̀ do, Jésù ọba ìjìnlẹ̀ fẹ́, Olúwa Ọlọ́run alágbára bàbá mímọ́, Olúwa ṣàánú fún wa, Olúwa mí sí wa, Olúwa afẹ́ra bẹ́ẹ̀ do, Jésù Olúwa wa, àmín, Olúwa Ọlọ́run wa, Olúwa gbàkóso ayé wa, Olúwa ṣàánú. That one shouts again, we want to buy bread, Jésù Olúwa wa, Olúwa ṣàánú fún wa, Olúwa mí sí wa, Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn, bàbá jọ, Jésù ọba. That one shouts again, and we want to buy bread, Jésù Olúwa wa, Olúwa ṣàánú fún wa, Olúwa mí sí wa, Olúwa gbọ́. So after that one, don't lose all the patience in the world. The person wants to go to the next house to buy bread. Well, madam, if you are not selling, we're going to the next house. So, Olúwa Jésù ọba yẹn 35, 45, 65, 75, 100 naira kò sí change o. Jésù Olúwa wa.
Amen.
Thank you.